Nígbà tí à ń palẹ̀mọ́ fún ètò ti talẹ́ yìí, I welcome you all and I say a very good evening. Mo rò pé iṣẹ́ tí gbogbo wa bá lọ lénìí káàkiri, Ọba Elédùmarè ó ti jẹ́ kó já sí ọpẹ́. Ọpẹ́ náà ni ọ̀rọ̀ wa máa já sí, kò ní já sí ìbànújẹ́. Nígbà tí mo ti ń kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa tí ẹ ti ń darapọ̀ mọ́ wa, mo kí ọba tó ní gbogbo wa àti ẹni tí àtẹni tí ó gbà fún pé nǹkan kan ń bẹ, àtẹni tí kò tẹ̀ fi gbà pé nǹkan kan ò bẹ, torí pé àwa mọ̀ dájú pé nǹkan ń bẹ. Ẹni tó bá ní nǹkan ò bẹ, ẹ bóyá kí ó mọ ohun tí ó fẹ́ máa sọ bẹ́ẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé mo dúpẹ́ fẹ̀yìn grandma tí ẹ̀ ń pè mí pé Yorùbá tí o ti ń sọ ó ti ń better ju ti tẹ́lẹ̀ lọ. Ẹ̀yin náà ni ẹ sọ fún wa pé a gbọ́dọ̀ máa sọ èdè abínibí wa. Ó wà lára ìdí tí a ṣe ń sọ ọ̀pọ̀lọpọ̀ Yorùbá, torí pé Yorùbá gangan ni wá, a kì í ṣe ẹ̀yà míì. Mo dẹ̀ dúpẹ́ fún ẹ̀yin tí Ọlọ́run fún ní làákàyè nígbà tí a bá ń sọ̀rọ̀, torí wá ní ẹni tó ń sọ̀rọ̀ kó máa rántí ẹni tó mọ̀ gbọ́. Bẹ́ẹ̀ ni bó ṣe láti rí nìyẹn. Àwọn ọ̀dẹ̀ ní lásìkò láti fẹ́nìkankan lésì ju pé ọ̀rọ̀ táwa ń sọ lọ, Ọlọ́run ti ní òun ni a máa máa sọ. Ẹ má bínú, mò ń try láti set up àwọn platforms wa tó kù. So gbogbo bẹ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ máa settle down kí mo máa kí ìyá tó bí mi lọ́mọ. Kọ́lọ́run jọ nínú ọlẹ́ ẹ̀ kó bá wa foríjì ìyá náà. Àwa tó fi sílẹ̀, ẹ̀yìn ẹ̀ náà ti da, kò dẹ̀ ní bàjẹ́ láíláí. Béèyàn kan bá ní òun máa gbé ọwọ́ lérú àwa níbi tí ilẹ̀ ṣú dé yìí, ọmọ òkú ọ̀run kúkú ni mí. Ihun tí òkú ọ̀run dẹ̀ máa ṣe fún ẹ, ìwọ ló máa mọ̀, torí èèyàn lè wà láyé kó má ní ọ̀tá, ìyẹn normal. So èèyàn máa ní ọ̀tá. So mo dúpẹ́ lọ́wọ́ ìyá tó bí mi lọ́mọ. Kọ́lọ́run bẹ Elédùmarè kó jẹ́ kí ibi tí ìyá náà sùn sí kó túbọ̀ bá máa túbẹ̀ ṣe. Tó bá ti wá ń túbẹ̀ ṣe, ẹ̀yin tí ẹ wà lórí YouTube, ẹ jẹ́ ká lo laptop wa láti fi ṣiṣẹ́ náà lálẹ́ yìí, ká tẹ̀ wo bó ṣe máa rí. Tẹ bá wá ń gbọ́ mi dáadáa, ok, wọ́n ní no voice. So kí ló dé tí kò sí voice? Ara èyí tí a gbọ́dọ̀ wò nìyẹn, torí ó ti tójọ́ 3 tí a ti lo àwọn system wa. So à ń gbọ́ pé wọ́n ní kò sí audio nínú YouTube tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́. So mo mọ reason tí kò ṣe sí audio níbẹ̀, but à á check ẹ̀. If otherwise, á jẹ́ pé a padà sórí mobile phone nìyẹn. But ká sì kọ́kọ́ tẹ̀ wò bóyá kí ló lè fà á. Màá lọ mú external mic mi jáde nísìn. Kí ló lè fà á tí wọ́n gbọ́ mi lórí YouTube? So ìyẹn náà ó wà lára iṣẹ́ tí olúwẹ̀ gbọ́dọ̀ mọ̀, torí bí mo ti ṣe sọ, ó ti tójọ́ 3 tí a ti ṣe program. So a lot of my device tá a fi ń ṣiṣẹ́ ó need láti wà up to date. So ẹ má bínú, ẹ̀yin tí ẹ wà lórí YouTube, ẹ fún mi ní Few minutes kí mo fi wo kí ló fà á tí Microsoft in use, microphone in use by YouTube. So kí ló wà fà á tí ẹ ní ẹ̀gbọ́n mi? Kí ló lè fà á? So ẹ jẹ́ ká lọ sí settings. Mo ń bọ̀, èèyàn wa. Mo kí gbogbo wa, ẹ̀yin tí ẹ ti ń wọlé, mo fi kíkí Elédùmarè, mo fi kí yín. So ẹ jẹ́ kí n kàn test another external mic, ká kàn fi wò bóyá ìyẹn máa gbéra. Ẹni bá ń ṣiṣẹ́ media, especially when you are working almost on your own, there's a lot. Ó ní mic yẹn wà níbí báyìí, ń bọ̀. Ẹ ṣe sùúrù, ẹ̀ ń tẹ́ wà lóbẹ̀ yẹn. Ẹ jẹ́ ká wò bóyá mic yẹn ṣó pick nísìn. Mic check, mic check, microphone check, microphone check. Tó bá ti ṣiṣẹ́, kí n má gbára mi lásìkò, ká gbé lọ sórí mobile phone wa, ká pa ti orí ibẹ̀ yẹn tì, torí tí a fẹ́ sọ kò dẹ̀ sí time, torí nílùú òyìnbó, time is also money. So ẹ jẹ́ kí n end eléyìí so ká má waste àsìkò púpọ̀ lé lórí. So mo ti ń kẹ́yìn tí ẹ ti wà lórí other platforms wa. A ti shut down YouTube torí laptop since tí kò fún wa ní audio. So n ta máa ṣe nísìn ni pé à gbé program yẹn padà wá sórí mobile phone. Òun náà ni the fastest way láti fi ṣiṣẹ́ until tí a bá parí studio tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́. So mo kí wa lẹ́ẹ̀kan sí, ẹ̀yin tí ẹ ti wọlé, mo fi ọba Elédùmarè, mo fi ń kí wa. Nǹkan ń bẹ tó ń lọ káàkiri lágbàáyé. Amẹ́ríkà àti Iran, ìjà yẹn ò tí ì tán lẹ̀, ìjà tó sì ń lọ ni. Ìgbà wo nìjà yẹn máa tán? Àfi tíwọ náà bá sọ fún mi, torí èmi ò lè sọ pé gbà báyìí. So kò sí point, a máa delete èyí tá a ṣe yẹn so that kó má di pé a máa ní conflict of interest. So gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wá, ibí báyìí náà ni ìkànnì tí wọ́n ń pè ní Koiki Media. A sì máa dúpẹ́ lọ́wọ́ gbogbo ara wa bọ̀. Ẹ jẹ́ ká padà sórí YouTube program wa tá à ń bá lọ. Mo kí wa lẹ́ẹ̀kan sí o, ẹ káalẹ́ o, ẹ dẹ̀ káàbọ̀. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ bá wa power tap, kẹ́ ṣe gbogbo tí ẹ bá wa ṣe tí ètò yìí á fi rìn síbi tí a fẹ́ jẹ́ kó rìn lọ. Mo dẹ̀ ń kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tí ẹ wà lábẹ́ ètò, torí èmi mọ̀ pé àwọn ọ̀jọ̀gbọ́n wà ní abẹ́ ètò yìí. Nígbà míì wá dá sọ̀rọ̀, nígbà míì wá ṣe bí ìgbà táwọn ò sí níbẹ̀, but kò ń ṣerú àwa la máa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ tí a ti ń ṣe within and after tá a bẹ̀rẹ̀ Yorùbá Nation movement. Kéèyàn kan wá sọ pé Kóìkì àgbọn tó ń sọ, irọ́ lẹ pa. Bẹ́yìn ò bá gbọ́, àwọn kan wà tó ń bẹ ní abẹ́ program. Nígbà míì wọ́n ní fi jẹ́ ká mọ̀ páwọn ni àdẹ̀kúkú mọ reason why, torí ó jẹ́ kí a mọra wa náà ní in tó da. But unfortunately, sometimes àwọn Yorùbá wa, wọ́n máa hide instead kí gbogbo akájọ engage, but àbínú sí kò matter. So mo kí wa lẹ́ẹ̀kan sí, ó rẹ̀ mí náà díẹ̀, but a dúpẹ́ pé a lè tún láǹfààní àti tú wá bá wa sọ̀rọ̀ ní ìwọ̀nba tí a bá lè ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá tó bí mi lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ n kí ẹ̀yin tí ẹ ti ń wọlé so that nǹkan kọ́ nu glasses mi náà. So ká kí yín dáadáa ká tó wọnú ètò, tó ti bá ti gbẹ́nu sí ètò, Mo ní láǹfààní àti máa dárúkọ, máa kí yín, torí a gbọ́dọ̀ máa fúnra wa ní àbọ̀ àti bí nǹkan ṣe ń lọ, especially Federal Republic of Nigeria àti àwa Yorùbá tí à ń bẹ nínú ẹ̀. Pé ṣe dọ̀tí díẹ̀. Mo ní proper cleaning kìíní, but àti tí dìde báyìí, ìròjú yẹn ó ń ṣe mí. So ó dẹ̀ pé ó clean there anyway, màá manage ẹ̀. Mo kí Kamaru Ọlálékan Táíwò, ẹ káàbọ̀ sà. Mo kí Abíọ́dún Àbáyọ̀mí Ọláníyì, mo fi tẹlẹ́dùmarè mo fi kí yín. Ẹni tó bá kí mi ni máa kí, torí kò tẹ̀ sí point ká máa kí gbogbo èèyàn, torí ẹlòmíà kàn jókòó sórí platform yẹn, ẹ ní tẹ̀lé comment. Àmọ́ reason ṣé ó máa ń difficult láti comment ní, àbí phone tẹ́ ń lò ní kò dáa? Mo kí ẹ̀yin sisters mi, ẹ̀yin beautiful beautiful sisters mi, ṣe ń gbádùn? Mo kí ají, mo bólúwájí, ìyẹn náà ti dà bẹ́ẹ̀. Mo kí Ọlálékan Ọpẹ́, Ọlámilékan rádà. Mo kí brother mi Lánrè. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń wọlé. Ṣe like ẹ̀yìn tí a tún wọ̀ lálẹ́ ẹ̀ omitaf kò tí ọ ní eléyìí, ẹ ti dá ilé mọ̀, lógò ni. Ọmọ Yorùbá ni wá, ọmọ Oòduà. Mo kí wa lẹ́ẹ̀kan sẹ́yìn tẹ́ wà lórí TikTok. Mo kí gbogbo Lagos State, mo kí Ogun State, mo kí Ọ̀yọ́ State, mo kí Ọ̀ṣun State, mo kí Ondo State, Èkìtì State, Kogi State, Kwara State. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí YouTube, mo mọ tó ṣe audio yẹn àdí pẹ̀lú yẹn nígbà tí bá tún láǹfààní àti lè ṣe reset. But ẹ ti wọlé báyìí, ìtójú nìyẹn. Kí wọ́n lọ sí to YouTube tá à ń lò, ó wà cross posted. That means pé mo gbọ́dọ̀ lọ wo àwọn tó ń comment lórí the other side of the YouTube, ká lè dúpẹ́ fáwọn náà pé wọ́n darapọ̀ mọ́ wa lálẹ́. Mo kí bàbá wa, brother mi Abiodun Isaac, ó ní, "How are you?" Àlàáfíà mo wà, mo ṣẹ̀ jẹ iyán tán náà ni. Aláì, iyán yẹn gan mo jẹ tán. Ẹ mọ̀ pé mo lẹ́fídẹ́ǹsì, màá fi wọ̀nyí létà bọ̀ àti dìde nísìn. Mo ṣẹ̀ wo iyán tán, iyán tó da. Mo kàn ní dárúkọ brand yẹn nítorí wọ́n sanwó branding. Bàbá mi Samuel Abiodun, mo kí, mo kẹ́yìn tẹ́wà ní ẹ̀ka lẹ́sà. Aago kan náà la ṣe lò ní Nàìjíríà. Gíláàsì ojú ìgan ti fọ́, mo gbọ́dọ̀ lọ tún ṣe. Aago 10:30 ló ṣẹ̀fẹ̀ lù. BBC náà ṣe news wọn lọ́wọ́ báyìí. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram, ẹ̀ ń comment bò, mo máa ń rí yín bẹ́ẹ̀. Mo rí brother mi Olúwadámiláre, gbogbo àlọ́ máa ń darapọ̀ mọ́ wa. Mo rí Shakiru Hasan, mo rí ta ló mo tún rí bẹ́ẹ̀. Ẹ máa comment náà, ó dà bẹ́ẹ̀. Adéyẹmí Ọlá Ọládèjì, wọ́n ní, "Good day, sir." Ìlú wo lẹ́wà? Good day náà la máa sọ. Lagos, Lagos, mo kí ẹ. Mo kí Kogi State, mo kí ọmọ Ìjẹ̀bú Alárẹ̀, bẹ́ẹ̀ ni Ìjẹ̀bú Òde. Mo kí ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, Canada, Singapore. Mo kí Sami Japan. Èèyàn kan kí mi ní France, wọ́n ní òye tó bẹ́ẹ̀. Èmi náà ní kọ̀mátà pẹ̀ two. Mo kí yín, mo kí gbogbo ẹ̀yin tí kíkí tọ́ sí. What type of soup did you eat with it? Àìrọ́, gbogbo àṣírí kọ́ nìyẹn máa sọ níta náà. Kì í tún wá fún yín lómi ọbẹ̀ tí mo fi jẹ́. Nígbà tí mo ní mo jẹ yán, ẹ fi mọ orú ọbẹ̀ tí mo fi jẹ́. Ẹran kan ọmọ Yorùbá lèmi, ó dà, ọbẹ̀ àpọ̀n ni mo fi jẹ́. Ẹran tó bá mi ṣe láti Nàìjíríà, òun ni mo fi jẹ́. Mo lè fún ilé evidence. Ṣe fẹ́ rí? Ta ló fẹ́ rí? Kódà àná mo kọ̀ wọlé lánàá, mo wá rí bá mo dẹ̀ kó gbogbo ẹran sínú freezer. Ó yẹ kí n kó díẹ̀ sínú fridge náà. Ebi dẹ̀ ń pa mí nínú studio, kò tí bá ti wà studio níbi tí mo wà yìí. So tí bá wá ṣe tán, màá ṣe máa wá lọlé. Ẹ̀dọ̀ pé ìlú òyìnbó, ilẹ̀ kì í ṣú. Mo lè wà níbẹ̀ títí dago 3, mo lè wà níbẹ̀ títí dago 4, kò sígbà tí mo lè délé. So ta ló wà ń bẹ̀? Ọlọ́fin Online Radio. Ẹ má bínú sí mi pé ẹ ti pè mí títí pé kí wọ́n bá yín sọ̀rọ̀ lórí rédíò. Wọ́n ní, "Koiki Media, there is another kidnapping at Ìsẹ́yìn tonight, sir." Ah, kí ló ṣẹlẹ̀ báyìí torí Ọlọ́run? Wọ́n fún mi ní update lára àwọn sister. Ẹ mọ̀ pé a ní sister. Ẹ̀hẹ́, èmi link mọ́ gbogbo Yorùbá radio station tó ń bẹ ní ilẹ̀ Yorùbá ní o. Bá tẹ̀ fún wọn lówó, wọ́n níbi ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, Ní Ìsẹ́yìn, wọ́n tún ti jíyàn gbé. Má ṣe o. Ẹ ṣé gan ni. Mo kí Ọlọ́fin Online Radio International, ajé a máa bugbá. Gbogbo wa nílẹ̀ Yorùbá náà ní platform wa la máa ní studio ńláńlá ńláńlá. Koiki Media nìkan kọ́ ló máa jẹ́ operator nílẹ̀ Yorùbá, ní South West Nigeria. Tá bá nílẹ̀ Yorùbá, a sì máa fi Nàìjíríà sí, torí President Tinubu ló ń darí ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ọ̀rọ̀ President Tinubu náà lẹ́ni mo tún gbé wá. Mo kí àwa Táíwò Kíkẹ́. So mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. Ṣé ká bẹ̀rẹ̀ ètò àbí kí ẹ? Mo ní ẹran tí mo wá rántí pé wọ́n gbẹ́ran wá fún mi láti ilẹ̀ Yorùbá, Nàìjíríà. Bí ṣe bínú lọ sínú freezer nìyẹn. Ẹran ọdún wà ń bẹ̀, ṣàkí wà ń bẹ̀, ègúnfe odindi mo ní kó pa. Ẹ tó bá fẹ́ rí, màá gbé jáde. Mr. Koiki Túndé, well done, sir. This is Tọ́pẹ́ from Ọ̀tà. Ẹ ṣé gan ni. Gbogbo bẹ́ẹ̀ máa wà develop láìpẹ́. Ó lè má jẹ́ ní setting ti President Tinubu, torí ní tí President Tinubu gbé dání lóòótọ́, wọ́n fẹ́ kí development wà ní South West, but interfere gangan ó ju ọ̀rọ̀ development lọ. Development is needed, but gbogbo alamọ́ta fẹ́. Wọ́n ní ká jẹ́ kétò bẹ̀rẹ̀. Ṣé data yín ti fi tán ni? Brother mi Adé Labs Lawal, mo kí Ọlákúnlé, mo kí Adams Ọlámilékan. Ká kọ́kọ́ lọ báyìí kí wọ́n lọ gbé ẹran yẹn jáde, kẹ́kọ̀ọ́ fi rí ní ọmọ kan máa ṣáìn sójú yín pé à ẹ̀ ń jẹ ẹ rò pé ẹnìkan lẹ mọ fresh meat jẹ. Mo ní kọ́, èmi ò jẹ màálù o, wọ́n ra màálù sínú nǹkan tó gbé wá o. Mo dúpẹ́ fọlọ́run. Anyway, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ báyìí. Update wá látọ̀dọ̀ sister wa tí a fi ojú wọn wọ̀n lánàá pé she's bed ridden. Tó bá níyàn wà bed ridden, mo ti ṣàlàyé lánàá, ẹni tó ń yàgbẹ́ sára, tó ń tọ̀ sára, it's not a big deal. Ohun Ọlọ́run bẹ́ẹ̀ ni kọ́lọ́ máa fa ìsàn ṣe wá, kó máa fi àárẹ̀ dè wá mọ́lẹ̀. Kò sẹ́ni tí àìsàn ò lè mú. Mo kí àwa Grandma Dúpẹ́ Agboola, mo kí gbogbo ẹ̀yin mọ́mì dáadáa. Mo kí bàbá Ibrahim Shitu, wọ́n ní thanks for the update, ọ̀gá wa. Ọlọ́run ní ká dúpẹ́ fún. So ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú audio tí wọ́n fi ránṣẹ́ sí mi lánàá. Ẹ má jẹ́ kí a tí ìdáwọ́ support dúró. Support ò mean pé owó nìkan. Gbogbo ẹni tó wà ní ìdùbúlẹ̀ àìsàn nílé ni, lẹ́yìn odi ni, àwọn kan wà tó ní sickness tó wà ní outside the country as well. Wọ́n ń rí ìtọ́jú, but ìtọ́jú yẹn kò ń ṣe gbogbo oògùn tíyàn ń lò, kò ń ṣe gbogbo àgbo tíyàn ń lò. I am not against any kind of support, but n tí mò ń sọ ni pé kò ń ṣe gbogbo n tó bá ń ṣèyàn náà ló máa rí result lẹ́sẹ̀kẹsẹ̀. Ìmíì wà, ó lè ní time tí àìsàn yẹn máa kúrò lára. Ìmíì dẹ̀ wà, kò ní kúrò lára, ó máa wà permanently. Kọ́lọ̀ máa fi àárẹ̀ dè wá mọ́lẹ̀, especially àwọn ìyá wa, ẹ̀yin bàbá wa tẹ́ ti dàgbà, torí ẹni tó bá wà ní àgbàlagbà stage yẹn, body wọn ó ti wà a little bit different from àwa báyìí, but àwa náà bá ṣe wà báyìí, anything can happen to our body. Kọ́lọ̀ máa fi àìsàn dè wá mọ́lẹ̀. Mo kí àwa Kíkẹ́ Táíwò, mo kí bàbá wa Gani Ọláníyì. So sister wa tí a gbé ọ̀rọ̀ wọn wá bá yín lánàá nílé iṣẹ́ wa, a sì ń fẹ́ràn lọ́wọ́ látọ̀dọ̀ ìyá dáadáa, ìyá lálùbáríkà tọmọ ní ṣọ́kú máwọn náà lójú, ìyẹn First Lady, the wife of the president, àti gbogbo àwọn olórí. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin kábíyèsí, ẹ bá wa sọ fáwọn olórí pé a nídìí ìrànlọ́wọ́ wọn nísìn, kó bá wa lo ìtọ́lọ̀ fún wọn láti connect pẹ̀lú sister wa tó ń yàgbẹ́ sára. Bí ṣe lè sọ tó máa tètè yá àwọn èèyàn nìyẹn, torí tí bá ń sọ pé bed ridden, ẹlòmíì òyìnbó yẹn ti pọ̀jù fẹ́mi náà. Ẹ bá mi share, kẹ bá wa love, kẹ comment. So abẹ́ gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ State Bàbá wa, gbogbo èèyàn bá wa ní Ọ̀yọ́ State, ọmọ yín ni arábìnrin tó ń yàgbẹ́ sára, tó ń tọ̀ sára nínú ilé yìí. Mo fi títóbi Elédùmarè, mo fi bẹ̀ yín, ẹ jẹ́ á wá solution sí ọ̀rọ̀ ẹ̀. Ẹni tó bá lè wá nítọ́jú tó fẹ́ fún bò, ìtọ́jú tó pọ̀ jù ń bẹ̀ nísìn ni pé wọ́n need the personal person tó máa máa tọ́jú wọn. Kò ń ṣe páwa tá à ń sọ̀rọ̀ ìyàbẹ́yìn tẹ́ ń wò mí náà ẹ̀ nídìí tọ́jú o, àbẹ́ ẹ̀ nídìí support. Tí bá béèrè pé ta ló fẹ́ support lálẹ́ nísìn, gbogbo ilẹ̀ máa nawọ́ sókè. But ẹ tẹ̀ yẹ ká tẹ̀ ṣe wo pé Ọlọ́run ní jẹ́ kí tìkan ga ju tìkan lọ àbí kó ga jù kan lọ. Ẹ mọ̀ pé Yorùbá mi ó rí bákan. So sister wa tí a gbé ọ̀rọ̀ wá báyìí, mo bẹ̀ ẹ̀yin ìjọba Ọ̀yọ́ State. Èmi ò ní problem pẹ̀lú Governor Ṣèyí Mákindé, but gẹ́gẹ́ bí ọmọ ìlú, torí ọmọ ìlú sì lèmi náà, I am still a citizen. Àìtí gba Yorùbá nation. Ẹni tó bá ní citizenship ìlú míì, ẹ má ẹ̀kọ́ deceive yín, gbogbo wọn ló máa ń lo Nigerian passport fi travel wá sí Nigeria, even with their other passport, because wọ́n ò fi lọ gba visa. Ṣọ́rọ̀ tí mò ń sọ ṣó yé wa? Wọ́n ò fẹ́ lọ gba visa. So many people have Nigerian passport and they have Japanese passport, American passport, British passport, Canadian passport, or ẹlòmíì kàn máa ní resident. Resident yẹn mì pé ẹni tó fún ní ìwé ìgbélùú pé àgbà ẹ láyè máa gbélùú wa. Àgbà gbogbo Fúlàní láyè kó gbélùú wa, wọ́n ń gbé by force. Ó dẹ̀ di dandan pé support a máa fún President Tinubu nísìnyí pé kó bá wa wá bá ṣe máa deal bí a bandit lọ fẹ́ pè wọ́n ní o, bí a terrorist ní o, àwọn ajínigbé. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ ní ìlú Ìsẹ́yìn, Ọlọ́fin Rédíò ń sọ fún Koiki Media pé bá wa gbé ohùn síta, wọ́n tún ti jíyàn gbé. One of the reason why a máa fún President Tinubu ní support kò ń ṣe tìjà. Ìyẹn ò mí pé a ní péjọba sí ẹjọ́ pé ẹ bá wa wá solution sí insecurity, ẹ bá wa wá solution sí healthcare, ẹ bá wa wá solution sí good governance, until the solution sí ọ̀rọ̀ Nàìjíríà tá a máa mọbi tó ń lọ. Ọdún 4 ò dẹ̀ lè ṣe é. President Tinubu ò lè ṣe lọ́dún 4, especially àwọn ò ní sọ̀rọ̀ báwa ṣe ń sọ̀rọ̀, torí pé mo ṣe sọ bẹ́ẹ̀ bọ̀. Ká kọ́kọ́ padà sọ́dọ̀ sister wa yìí, ẹ jẹ́ á gbọ́ audio tó fi ránṣẹ́ sí wa.
Good morning, sir. Mr. Koiki Media. I was the next, sir. Thanks for yesterday. I really appreciate all your effort on me. Thank you very much. God bless you. Ẹ ṣé kan, sir. Mo ní kí n sọ fún yín ni wípé èèyàn kan send 1K ₦1,000. Èèyàn kan send ₦47,500. Èèyàn kan náà dẹ̀ send ₦50,996. Kò yé yín, sir. Èèyàn mẹ́ta tó send owó sí mi nìyẹn. Mo ní kí n kí yín ní, sir. Ẹ ní fàìsàn gbogbo ẹ̀ ní mọ́nira. Ẹ máa jìrì ara yín, ẹ máa jìrì àwọn ọmọ yín pátápátá. Ẹ ní ta gbogbo nǹkan ní yín fi tọ́jú ara. Thank you very much, sir. God bless you. Ẹ ṣé, sir. Mo really appreciate. Thank you, sir. Ẹ ṣé gan, sir.
Owó tó pọ̀ ni ẹ ti bá wa fún sister wa yìí, but owó yẹn ò lè solve problem tí ó ń ṣẹni tó ń yàgbẹ́ sára, tó ń tọ̀ sára. Mo mọ̀ pé lómi nísìn figure yẹn ti ń kọ́lẹ̀, ó ti gba 46,000, ó ti gba 1,000. To be honest with us, is a lot of money in a day. Nigeria tonight, ìyà ń bẹ nínú Nàìjíríà, àfẹni bá ń parọ́ fún yín. President Tinubu gan mọ̀ pé ìyà ń jẹ ará Nàìjíríà, especially ará ilẹ̀ Yorùbá. Ìyàwó President Tinubu mọ̀ pé ìyà ń jẹ wá, but kí ni solution? So tá bá wo sister wa yìí, ẹni tó bá tẹ̀ rí arábìnrin bó ṣe fine, mo mọ̀ pé ẹ lè rí dáadáa, she is so beautiful, ó rẹwà, ẹni tíyàn lè gbé sílé gẹ́gẹ́ bí aya ni. But ta ló máa fẹ́ súnmọ́ ẹni tó ń yàgbẹ́ sára, tó ń tọ̀ sára? Lẹ́wàá ọkùnrin ni mò ń sọ. But tí a bá tọ́jú ẹ̀ dáadáa, a sì lè rẹ ẹni tí Ọlọ́run máa ní a fi ṣọkọ sílé. Èèyàn wà ní solution situation bẹ́ẹ̀ yẹn, kò mí pé kò lè má rí o. Àìmọye àwọn tó wà more than that worst case scenario tí wọ́n dẹ̀ ti marry, tí a dẹ̀ mọ̀ wọ́n nílùú òyìnbó. Ìtọ́kọ̀ nídìí ní medical care.
Béèyàn bá ní good medical care, bí àìsàn kan bá le jù gan sef, tí o bá sì rí medical care, ìjọ tọlọ́jọ́ bá dẹ̀ náà òun dé amẹ́mí yẹn á máa mú lọ. So mo bẹ̀ gbogbo ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Lóòótọ́, ẹ lè ti máa wò pa bá ṣe máa ń sọ̀rọ̀, kò sí bí ara ṣe ta wá tó tó dẹ̀ ṣe ń ta wá nítara pé ihun tí à ń rí nínú Nàìjíríà ó ń bàyàn nínú jẹ́. Àfi ọmọ àlè Yorùbá ni kò ní tara. Ẹni tó bá jẹ́ ọmọ Yorùbá gidi, bí nǹkan ṣe ń lọ nínú Nàìjíríà yẹn, á tara, á fi oríṣiríṣi ọ̀rọ̀ síta, ọ̀rọ̀ inú àbíyàn nínú. Nígbà tí mo lọ rí bàbá wa ti àná, torí àwọn ọba wa òkú wọ́n wàjà ni, ìyẹn di former Aláàfin tàná. Gbogbo ọ̀rọ̀ tá a sọ sí bàbá, bàbá náà wọ́n yá fíẹ̀. Nígbà tá a lọ sí bàbá wa Ọọ̀ni òrìṣà, gbogbo wa la gbọ́ tí bàbá náà wọ́n bínú sí wa. Àwọn kan máa ń wo gbogbo fídíò wa pé Kóìkì máa bí Kóìkì ṣe ń bá wa sọ̀rọ̀, ó wá ń bá wa sọ̀rọ̀ nígbà tó yẹ pé a jẹ́ ẹgbẹ́. Àmọ́ nísìnyí, a ti fi ọgbọ́n àwọn àgbà la fẹ́ fi gbé ètò ibi tó kù sí lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Tí wọ́n bá wá náà fẹ́ lo ọgbọ́n tiẹ̀ ẹ̀ àbẹ́ fẹ́ lo ọgbọ́n tiyín, ó wà lọ́wọ́ tẹ̀yìn bọ̀. Ọgbọ́n táwa máa lò nísìnyí ẹ̀, a ti ya lò láti Ilé Ifẹ̀, a ti ya lò lọ́dọ̀ bàbá wa láàfin. Lóòótọ́, ẹ̀ gbọ́hùn bàbá láàfin nígbà tá a lọ sí ọ̀dọ̀ wọn fún díkan àbí díkejì, kò ń ṣe pé he did it purposely, but èyí tí bàbá sọ sí wa létí ni pé ìfẹ́ Yorùbá ó wà ní ẹ̀mí àwọn. Àwọn nǹkan míì wà kò ń ṣe fún public. Mo lọ bẹ́ẹ̀ sọ́dọ̀ bàbá wa Déjì of Àkúrẹ́, láti bàbá wa Èkìtì, bàbá kò ń ṣe bàbá Èkìtì o, ọba wa ti Èkìtì yẹn, mo rántí, mo fẹ́ Google orúkọ wọn jáde. Ẹ mọ̀ kó ní ọba tó pọ̀, torí bí wọn bá dárúkọ ọba kan tó dárúkọ ọba kan, á kọ́ máa dá pé ìyàn respect gbogbo àwọn ọba yẹn bọ̀. Gbogbo àwọn ọba wa pátá ni ajúbà fún, tí mo dẹ̀ kí dáadáa, tí mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnà gbogbo ẹ̀ máa ní ìyanjú ní gbogbo local government, ní gbogbo ibi táwọn ọba wa wà. A gbọ́ ọ̀rọ̀ láwọn tá lọ rí àtàwọn tá a rí, a gbọ́dọ̀ wá mú lò. Tó tá a bá mú lò, a jẹ́ pé a ti di ọmọ àlè Yorùbá nìyẹn. Èmi ò dẹ̀ ń ṣọmọ àlè Yorùbá, èmi ò dẹ̀ lè jẹ́ kílẹ̀ Yorùbá kó yọ̀ mí látara pé torí à ń fẹ́ nǹkan kan. A gbọ́dọ̀ fi ọgbọ́n fi ṣe. So mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti nawọ́ sí ìyá wa yìí, sister wa yìí, kọ́lọ́run ọba Elédùmarè kó má fi àárẹ̀ dè wá mọ́lẹ̀. Ó lẹ́sẹ̀ tó fi ń rìn tẹ́lẹ̀, ó ní shop tó ti ń ṣe business tó ń rán, but it is what it is. Inú shop ẹ̀ ló wà tó jókòó yẹn, ló wá dẹni tí wọ́n ń yí sẹ́gbẹ̀ẹ́ yí sósì. Sọ Ọlọ́run ní fàárẹ̀ ṣe àwọn ọmọ yín, Ọlọ́run ní fàárẹ̀ ṣe àwọn ọmọ tèmi náà, Ọlọ́run ní fàárẹ̀ ṣe gbogbo ẹni tí àárẹ̀ ń ṣe, Ọlọ́run á bá wa fà wọ́n sókè. So bí yẹn ṣe lọ nìyẹn. Lẹ́ẹ̀kan sí i, mo bẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ State, ẹ tẹ̀ fi ṣe campaign, àti APC àti PDP, ẹ bá lọ fi ṣe campaign, kẹ bá wa tọ́jú ẹ̀. Mo kí wa lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo ibi tí àwọn ọba wa ń bẹ, Ewé of Adó, bàbá mi Olúgbọ́n, bàbá wa Ládọjà, bàbá wa Akíolú, bàbá mi Bàrígà, ọba Bàrígà. Mo kí gbogbo àwọn ọba wa títí dé bàbá wa Alákẹ́ of Ẹ̀gbáland. Mo kí wa pé ẹ kalẹ́. Mo kí ẹ Martins, mo kí gbogbo ẹ̀yin tí ìlú Èkìtì. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọye nígbà tá a ṣètò lánàá, ó fi hàn pé lóòótọ́ a ní agree in one go, torí tá a bá agree in one go, a ní rí nǹkan tá à ń fẹ́, torí tá à ń fẹ́ a sì dúró lé lórí. Kí nìkan tá à ń fẹ́? In tá à ń fẹ́ òun ni pé a fẹ́ independent of Yorùbá country. Àbí kí la náà fẹ́? Mò ń béèrè lọ́wọ́ ẹ̀yin èèyàn wa, kí nìkan tá náà fẹ́? Kí nìkan tá náà fẹ́ ta fi ń pariwo pẹ̀lú bàbá Akíntóyè?
Màá lọ pull lẹ́tà tí bàbá Akíntóyè ṣe síta bí i 2 years ago sí President Tinubu, kọ́lọ̀ ń jẹ́ kí n tètè bá pàdé. Màá wá fi jẹ́ kẹ́ mọ̀ pé at no point ni bàbá Akíntóyè sọ pé òun disagree pẹ̀lú President Tinubu. Lóòótọ́, bá ṣe gbé Yorùbá Nation dání, a lè focus pé President Tinubu la fẹ́. Ìntàwà fẹ́ yẹn la dì mú, ìntàdẹ̀fẹ́ yẹn kò tí kúrò, torí pé in tó máa tẹ́ wa lọ́rùn jù ni pé ká wà independent out of Nigeria. Am I communicating? Ká wà independent out of the Federal Republic of Nigeria. Tá bá rántí pé Bàbá Akíntóyè release, mo kàn wò ní bí ṣe lọ sínú, ẹ mọ̀ pé laptop mi, engine room mi ni, kódà mo ń gbé jáde kọ́ má bàa jí gbé lọ́mi lọ́wọ́, torí àwọn nǹkan kan wà níbẹ̀, kò sọ̀rọ̀ àṣírí níbẹ̀, but they are very important documents tó wà níbẹ̀. Mo kí Bàbá Akíntóyè, mo kí gbogbo ẹ̀yin ìyá alálùbáríkà, mo kí gbogbo ọmọ Yorùbá, mo kí Empire the King, ẹ ṣé gan ni. Ìdí tí mo dẹ̀ ṣe ń lọ bí mo ṣe fẹ́ wọlé yìí, torí pé ètò tí mo ṣe lánàá, èsì kan jáde nínú ẹ̀ lára àwọn tí a jọ ń ṣe Yorùbá Nation tí àwọn follow President Tinubu. Mo ní dárúkọ ẹni náà. Àwọn lọ pẹ̀lú President Tinubu nígbà tí wọ́n ń ṣe election, but àwa ò lọ pẹ̀lú ẹ̀. We decided to remain firm lórí pa afẹ́ gba Yorùbá Nation. Thank you so much, TikTok. Thank you, YouTube, Instagram, and thank you to Facebook. My name is Olami Koiki, known as Koiki Media. Mo kí wa lẹ́ẹ̀kan sí. Mo ń try láti pull èyí tá a kọ sí President Tinubu ni o. So after the program yesterday, èyí tí mo kàn máa dúpẹ́ ni pé mo ò nídìí accolade kankan fún ẹnì kankan. Ọmọ Yorùbá òtítọ́ lèmi, and I will continue to say it. Èmi ò ń ṣe Yorùbá tó máa tako ọmọ Yorùbá. We will disagree, a ní gbọ́ra wa yé nígbà míì, but èpè àwùlẹ̀ kankan ò mú wa. Irọ́ ni gbogbo pé èpè àwùlẹ̀ mú anybody, fake nìyẹn. Fúlàní ni kò fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ wa kó yéra wa, la fi ń takora wa. Làwọn kan ṣe láwọn ti gba nation, àwọn kan náà fẹ́ restructure. Everybody was going different ways, but the most ways táwa rí tó dẹ̀ sì jẹ́ authentic and organic ó ní pé ká ní independent Yorùbá country. But báwo la ṣe máa gba independent Yorùbá country lára Nàìjíríà without involving a government? Ó máa dìjà, ẹ̀já ta sílẹ̀, òkú máa kú. Èmi lè máa wà lára àwọn tó máa kú, mo dẹ̀ lè wà lára àwọn tó máa kú. We don't know, because tí bá ní ká dájà sílẹ̀, tèmi ò wá sí Nàìjíríà, tí mò ń pariwo láti London, ṣe mọ̀ pé probability yẹn pé èmi á bá lọ, ó máa rí ẹ̀, family mi lè bá lọ. But Fúlàní ti gbéjà wá bá wa already, but kò ń ṣe ìjà Fúlàní nìkan là ń jà látara pé President Tinubu must continue. Kò ń ṣe ìjà Fúlàní nìkan, ìjà pé ilẹ̀ Yorùbá has been critically damaged and destroyed. Àwọn wo ló destroy ẹ̀? Record wà, history wà fún. But ẹ má wá sọ fún wa pé, ah, kí ló dé tẹ̀rí nígbà yẹn? Kò ń ṣe páàrí ìyẹn. Mo ṣe ní ta bá ń dijú, ta bá ń sunkún, a máa ríran. Gbogbo ohun tí ó ń lọ nígbà yẹn, a rí, but we will stand firm on our own, mo lè sọ pé ideology, but on our own cause pa fẹ́ Yorùbá Nation. So kí ẹ̀rọ kankan máa sáà ẹ̀hẹ́ ṣe bá sọ fún yín nígbà yẹn, gbogbo ẹ̀ la rí. I am a very learned man. Mo kàwé níbi tí wọn ò lè kà dé, níbi tó ń pè ní secondary school, bí mo tẹ̀ tí parí university.
Mo lọ sí secondary school, secondary school tó dẹ̀ sanwó, tó dúró dáadáa, tó jẹ́ pé mo lè kọ́, mo lè at least níbi tí mo dé lálẹ́ yìí nísìn, gbogbo tí mo sọ yìí nísìn, mo lè kọ́ padà lóyìnbó bí mo lè kọ́ ní Yorùbá. Ara wàhálà tá tí British dálẹ̀ nìyẹn, a lè kọ́ Yorùbá. Mo rí ẹ bẹ́ẹ̀ ní gbogbo Birmingham, ṣẹ́nu iṣẹ́ ló wà. Ó fún mi lówó, màmá sọ. Mo mọ̀ pé òun ṣe project. Tí bá pẹ̀ ní ọ̀la nísìn, wà ní ẹ bàbá Kóìkì, bàbá Kóìkì, story ló máa fún mi. Mo fẹ́ story mọ́, mo ní ìdòwó lálẹ́. Bó jẹ́ náírà ni, ó pọ̀ jù yẹn lọ́nà. Omi ẹni tí mo bá sọ̀rọ̀ mọ́ rẹ̀, mo ti lọ bá ní Birmingham, ó wò mí báyìí. Èmi nìkan mo lè dá ìpara yẹn, ó láwọn tí mo lè bá dá ìpara bẹ́ẹ̀. So kí ọkọ̀ má ṣe máa sọ pé intas ẹ àti sọ fún yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀yin ẹ mọ̀ bí tá a rìn dé ní Nàìjíríà ni, èmi àti Gbowó àti bàbá Kítóyè. Ẹ mọ̀ bí tá a rìn dé bọ̀, a rìn débi tí ó dọ̀tí, àdẹ̀rìnrìn gbèrègbèrè tàfẹ́ tó ń gọ́ rẹ́rìn pé Kóìkì ó ṣàfi fà mí, ó fẹ́ fà mí jáde lálẹ́, ó padà rẹ́rìn. Bẹ́ẹ̀ ni, bó jẹ́ 20,000, èmi náà case wà lọ́rùn mi, mo lówó tí mo nídìí. Ẹ̀rù pé mo nídìí owó ni, bọ̀ mo gbọ́dọ̀ bá sister mi gbowó, èmi gan nídìí owó. Alájà Queen náà tẹ pè mí, wọ́n náà send owó sí mi, ó ń bounce. Ọlọ́run jẹ́ kẹ́ send owó sí mi kó máa bounce o. Account wo lẹ́ ń send ẹ̀ sí? Torí account kan tí mò ń lò, Tide, àwọn yẹn náà ti close ẹ̀. Àwọn app account ní Barclays, àwọn yẹn nígbà tá a bẹ̀rẹ̀ Yorùbá Nation, owó táwọn èèyàn ń san wọlé bí wọ́n rò pé fraud ni, wọ́n close ẹ̀. But wọ́n ní kò ń ṣe mí nìkan ló ń close account ẹ̀. Mo yà tètè send account gidi sí Alájà Queen Ara. Wọ́n tètè send owó yẹn gan. Bọ́ bá send ẹ̀ lálẹ́ nísìn, ó ti níbi tó ń lọ. Studio la gbà yìí nísìn, a máa náwó, a máa raná, a máa ṣe kinní kan. Ẹ̀ wá jókòó, ẹ fẹ́ máa gbọ́ program ọ̀fẹ́. Ẹ̀ wá sọ pé o ní project nílé. Èmi náà gbọ́dọ̀ ní project nílé. Project tí mò ń ṣe ni pé kílẹ̀ Yorùbá kó dáa. So ká mú yẹn máa tẹ̀síwájú. So kíyàn kọ́kọ́ máa sọ fún wa pé, ah, kí ló dé tẹ́ ẹ̀rí tẹ́lẹ̀? A rí, kò sí kankan tá a rí, kò sẹ́ni wọ̀ ẹ̀ tó ń lọ nínú Nàìjíríà nígbà yẹn tá a rí. Ìta sọ fún President Tinubu ni pé ṣé ó máa rí ṣe? Ṣé President Bola Ahmed Tinubu, ṣó máa rí Nàìjíríà fix? Now, ẹ jẹ́ ká béèrè lóòótọ́, ṣé President Tinubu lè fix Nàìjíríà? Yes or no? Can President Bola Ahmed Tinubu, the current president of the Federal Republic of Nigeria, can he fix Nigeria? Ẹ kò bá mi fi sí yes or no. Bó bá ṣe wá sẹ́mi, mo fi rí ní comment section. My own answer is no, he cannot fix Nigeria, because Nigeria has been damaged to a critical situation débi pé President Tinubu fún wọn ní order, àwọn military wọ́n ṣiṣẹ́, wọ́n ti compromise ẹ̀. President Tinubu ní káwọn governor kó tọ́jú yín, wọ́n ṣiṣẹ́, wọ́n ti compromise ẹ̀. Àwítán àdẹ̀fẹ́ gbà nǹkan lọ́wọ́ governor báyìí, wọ́n náà máa lọ report President Tinubu fún UN, because what the governor is literally saying is that òun máa gbé President Tinubu lọ bá United Nations pé wọ́n jí àwọn ọmọ gbé ní state àwọn. President Tinubu ló wá gbà wọ́n sílẹ̀. Ṣé bó ṣe jẹ́ kó rí nìyẹn? Ṣe bọ́ ọmọ Yorùbá ní gbogbo wa? Ọmọ Yorùbá ní gbogbo wa. Bàbá wà náà ní political party ọ̀tọ̀ọ̀tọ̀, kò matter. Àwọn ọ̀rọ̀ kan wà tó máa ní làákàyè nínú. Ẹ má wàá fi politics fi play security. So there is no way the president can fix Nigeria. But fix tí Nigeria fẹ́ fix ara ẹ̀ nísìnyí pé President Tinubu must make sure pé agbára tí ó ti wà lọ́wọ́ North for many decades, wọn ò ní irú agbára yẹn mọ́. Whether President Tinubu now give us Yoruba nation or not, ẹ gbọ́ mi dáadáa, agbára tó ń bẹ lọ́wọ́ northerners tó ń pè ní Fúlàní, wọn ò gbọ́dọ̀ ríru agbára yẹn mọ́ nínú Nàìjíríà. Never, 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 never again. Never, never again must we experience the kind of power tí British gbélé wọn lọ́wọ́, tí wọ́n jẹ wá, tó jẹ gbogbo wa run, títí kan ṣòkòtò tí a fi ń wọ bus corner. Báwo ló ṣe máa import bus corner wá sí Nàìjíríà, tọmọ Yorùbá máa wá lọ sí Òṣòdì, á lọ ra pátá tí wọ́n ti wọ̀ ní abroad, á wọ̀ sídìí, nígbà tí wọ́n dẹ̀ ni wọ́n ń gbé cotton tó fi ń ṣe aṣọ? Wọ́n destroy gbogbo tí bàbá wó lọ́wọ́, gbogbo structure yẹn, wọ́n destroy ẹ̀ pátápátá. Àwa ṣẹ̀ lọ import mọ́tò wá, àwa lọ import kúlíkúlí wá, àwa import òróró wá.
But ṣé President Tinubu nìkan wá lè dá ṣe? Ibi tí àwa náà máa ti kọ́ mi nísìn nìyẹn pé ìtorí a ti rí fìrífìrí. Mo ò fẹ́ sọ̀rọ̀ síbi tí ó wà tẹ́lẹ̀. Ṣé ẹ rò pé ó máa dùn mọ́ mi nínú tí Ìgbò bá gbẹ̀ kó mọ́ yín lọ́wọ́? Mo ń béèrè ní o. Irú ìyá ẹ̀ nísìn tó bá tẹ̀lé pé ó sì wà láyé, ẹ fi pé ìyá tèmi inú àwa dùn kí ọmọ Ìgbò wá take over Lagos State mọ́ wa lọ́wọ́. Àwọn tí ń claim Lagos, wọ́n ní Lagos is no man's land. Tó bá yá, ìgbà wo ni wọ́n ní claim Ogun State? Ìgbà wo lọ ní claim Ondo State? Lóòótọ́, we are Nigerians, everybody have the right to live anywhere, but ṣé àwọn ló ní ilẹ̀ yẹn? Are we Nigerians before 1914 amalgamation? So kéèyàn kan máa wá sọ pé, ah, ó ṣe jẹ́ nísìnyí. We saw everything and mo bọ̀, mo gbọ́dọ̀ pull out. Ẹ jẹ́ ká tún play sister audio yìí. Mo gbọ́dọ̀ pull out lẹ́tà tí bàbá kọ sí Tinubu.
Good morning, sir. Mr. Koiki Media. I was the next, sir. Thanks for Appreciate all your effort on it.
Mo ti rí lẹ́tà náà.
Thank you very much. God bless you. Ẹ ṣé gan, sir. Mo ní kí n sọ fún yín ni wípé èèyàn kan send 1K, ₦1,000. Èèyàn kan send 47,000 500 naira.
A dúpẹ́ fọ́lọ́run. Ẹ ṣé gan, ọmọ ẹ̀dẹ̀ fún wa lówó.
Èèyàn kan send 50,900 naira.
Very good. Ẹ ṣé gan ni.
Kò yé yín, sir.
Sister wa ló ń dúpẹ́ o, kò ń ṣe mi o. Wọ́n ní dúpẹ́ lọ́wọ́ gbogbo yín.
Mo ní kí n kí yín ni, sir.
Ok.
Ẹni fáìsàn gbogbo ẹ̀ ní
Àmín, àmín, Jésù Kristi. Insha Allah wa kudiratullah láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ ni o, àmín, àmín. Thank you so much. Bí President Tinubu bá fix Nàìjíríà, Ọlá sọ pé àwọn tẹ̀lé he should destroy their structure. President Tinubu ti ń destroy structure yẹn already, torí a máa ṣe census. Ṣé mọ̀ pé Buhari fẹ́ lọ ṣe census yẹn kó tó di pé ó kúrò ní power? Ta ló rántí pé President Buhari ó fẹ́ lọ ṣe census tó tún máa wá rig, tó tún máa wá inflate numbers? Nígbà táriwo bẹ́ síta, wọn náà wọ́n ní ṣe census yẹn. Ẹ ṣé gan ni, Emperor. Ẹ jẹ́ bá mi máa communicate. Ẹ̀yin tẹ́ ń wò wá lórí TikTok, lórí ẹ comment. Ìyẹn ló ń pè ní engagement lájọ ń ṣe. Tí ìbá wá lálẹ́ yìí nísìn, definitely ẹ̀rí nǹkan mi wò, normal nìyẹn. Social media pọ̀, ní tó ń ṣẹlẹ̀ lórí social media ó pọ̀. Àwọn kan wà, blue film ló máa ń wò, ó possible. Àwọn kan wà, wọ́n tẹ̀lé Anthony Joshua máa jà láìpẹ́ yìí, mo ṣẹ̀rí advert yẹn ni. So ẹ bá wa comment, ẹ respond, ẹ share, ẹ like, ẹ love. Thank you so much, every one of you. Mo fẹ́ ká farabalẹ̀ ká gbọ́ èsì kan tí brother mi fi ránṣẹ́ sí mi. We are not here to attack each other and ní attack any one of us. Nígbà táwọn kan rí nígbà yẹn, kò mí pé àwa tá wá rí nísìn àrí tẹ́lẹ̀. We saw it, but like I said, dimension pé interfere ta gbẹ́sẹ̀ lé lórí, ta dẹ̀ sì dúró lé lórí is the right direction. Kò wá mí pa àwọn tí wọ́n ní, ah, President Tinubu ló máa restructure Nigeria, President Tinubu ká tẹ̀ kọ́kọ́ gba kinní kan náà, ká gba kinní kan náà. So yes, we can come back and say yes, I decide pé interfere nìyẹn nísìn. There is no way anywhere in the world, President Trump, hate him or like him, àwọn Americans kan hate ẹ̀, àwọn kan like ẹ̀, because ó ń ṣe tó fẹ́ fún wọn. Ó lè má wà táwa tó kù lọ́rùn because we are foreigners, but ìta tí ń rí nísìnyí pé bí President Tinubu ò tí ì gbé gbogbo ìgbésẹ̀ tá a fẹ́ kó gbé tán, wọ́n ò tí ì gbé gbogbo ìgbésẹ̀ yẹn tán, but we are seeing a bit of a bit ni mo sì sọ o. But tí 2027 bá wá dé tán, tí President Tinubu wọlé tán, àwa make sure pé a bẹ̀rẹ̀ sí encourage. We cannot use the word force. We will encourage him to do more, not just on security, on many areas that would have bigger impact on the future of Yoruba land. So nísìn, ṣé ó máa dùn mọ́ mi nínú kí ọmọ Yíbò take over Lagos State torí àjọ wà nínú Nàìjíríà? Àwọn tẹ̀ tí wà, wọ́n wà so bold pé àwọn làwọn ní Lagos State. Kò ń ṣe pé gbogbo tá à ń bá wọn ṣe yẹn adíjú tán, alájú wa báyìí, alájú wa báyìí, torí ọmọ Yorùbá ni wá, because we know what they want to do as well.
Àmọ́ tí gbogbo ẹ̀yà kọ̀ọ̀kan lè ṣe fún ìran wa. Ẹ̀yà kọ̀ọ̀kan, àmọ́ tí wọ́n fẹ́ ṣe fún ìran wa. Bọ̀ wọ́n ní ká fi ọgbọ́n ọlọ́gbọ́n ká fi ṣe kinní kan. Nígbà míì, ìyẹn á máa ṣe bí ọ̀dẹ̀, a máa ṣe bí òmùgọ̀. Wọ́n dẹ̀ mọ̀ páwa ni the most brightest. Wọ́n lè sọ pé àwọn ni, àwa ni Elédùmarè fún ní, ló fún ní number 6 yẹn. So message yìí wá kí n tó ka lẹ́tà ti President Tinubu, because mo fi pẹ́ lálẹ́ àti 36 minutes lórí YouTube. Mo kóra, mo fẹ́ kó wọ 60 minutes kí n lè rí upload padà sórí TikTok. So ma push. Arákùnrin tó fi ránṣẹ́ sí mi, wọ́n ní, "I am so glad you guys finally see what I saw." Gbogbo tí ẹni ẹ rí yẹn, àwa náà rí tẹ́lẹ̀. Kò sí kankan tẹ́nì kankan fi sọ pé, ah, kí lè ṣẹ̀ṣẹ̀ wá rí náà, a rí tẹ́lẹ̀. Mo láǹfààní àti rí Aláàfin tàná tó wàjà, kò ń ṣe márùn tó máa pè mí àti olóyè Ìgbòho pé ká wá rí àwọn. Mo tún wá láǹfààní àti rí ta Aláàfin tèmi, kí ló tún wá kù? Mo wà ń bẹ̀, wọ́n fi introduce me ẹ́ Aláàfin Ọ̀wọ́adé ní ẹ máa introduce Kóìkì sí mi, Kóìkì tí mo mọ̀ dáadáa. But we cannot tell you what they are telling us in the inner room. Kò sáṣìírí kankan bẹ́ẹ̀, but we cannot tell you. But yín tí mo mọ̀ ni pé the Yorùbá land ta fẹ́ yẹn, ó máa wá sí ìmúṣẹ. Ìjọ wo ni, date wo ni, time wo ni, I don't know. Ọlákúnlé ní, "I remember very well about the census. They want to rig for the north." Kò tó bá rí Buhari bá rí census yẹn ṣe ni wàá rig election mọ́ ọwọ́ wa again. So we are praying that President Tinubu will fix the census as he's doing other areas as well. So anyone, I am so glad you guys finally saw what I saw. We all now support Tinubu, but know that I got nothing from him before supporting him. I support Yoruba land. Àwa náà gbà kankan lọ́wọ́ ẹ̀, but inta gbà lọ́wọ́ ẹ̀ ta fi ń dunnú òun ní ti gbowó. Kò ń ṣe monetary wise. Presidency ò tí fún Ìgbòho lówó, wọ́n dẹ̀ fáwa náà lówó. But the fact that Ìgbòho is free, ó fún mi ní confidence pé èmi náà lè wá sí Nàìjíríà. Ìtàṣe àṣe kankan tó wà against òfin, but in táwọn Fúlàní sọ ni pé ìtagbédání yẹn ó wà against òfin. Ìlànà táwọn ẹ̀dẹ́ gbé dání àgbé bíi tàwọn tí ẹ̀yà wa kejì, àbí ńgbà tí a jọ ń ṣe rally táwọn káàkiri, mo ní kẹ́ yìnbọn pààyàn? Ṣé mo ní kẹ́ lọ jó lọ lílé? Yes, a sọ pé a máa lọ through M1 bí nǹkan bá wá bá ṣe fẹ́, but there is no where anybody can put it on record pé nínú kọ̀rọ̀ tájọ́ ń sọ̀rọ̀ nínú meeting, àwa ní báyìí la ṣe máa ṣe, a máa ṣe báyìí. Àbá ní sídà, ṣé a sọ pé sit at home? Ṣé Ìgbòho sọ pé sit at home? So that is the comparison, because a ti listen sí bàbá Akíntóyè, ọ̀jọ̀gbọ́n ọ̀jọ̀gbọ́n tó sọ fún wa pé the good mo ń bọ̀ kí tó ka lẹ́tà bàbá Tinubu. Bàbá Akíntóyè ní good news to prosperity. Ta ló rántí pé mo ṣe program lé lórí continuously? Ṣé kò kù ní? Ok, kí ló ṣe Microsoft ni? Ìbá ti rà mí, kí ló dé tó kò load? Ta ló rántí good news no, guideline to prosperity? Ta ló rántí topic yẹn ta máa ń ṣe nígbà yẹn, tí bàbá Akíntóyè sọ fún wa pé ìlànà bá ṣe máa gba Yorùbá nation lélẹ̀, and àdèmá gba Yorùbá nation, we will involve the Yorùbá politicians. Yorùbá politician doesn't want Yorùbá nation because Nàìjíríà pé àwọn wọ́n fẹ́ kí Nàìjíríà wà bó ṣe wà so that àwọn á lè máa jẹ gàba lórí wa. Ẹ ṣé gan ni, ìyá wa Christina náà wọ́n rántí, bàbá mi Ayọ̀dèjì náà wọ́n rántí. Our Yoruba politicians, Does not want a system that works. Not all of them, but majority of them. Because tá bá ní system tó work, a lè sọ fún ẹni yẹn pé kó resign láàárọ̀ la. Our prime minister here in the UK, Keir Starmer, tenure ẹ̀ ti tán. By next week, we will have a new prime minister. Bẹ́ẹ̀ni, wọ́n lè má kówó jẹ. Ẹ ṣé gan, emperor. So we are not coming out now pé a fẹ́ defend Tinubu because àmọ̀tẹ́lẹ̀ pé ẹ ká defend it, because mo rántí pé nígbà tá lọ bá bàbá wa late Ayọ̀ Adébánjọ, mo ti sọ many times, kò ń ṣe kódà a ti dé Èkó tán níjọ́ kan, èmi àtọlóyè pẹ̀lú àwọn team tàjọ ń travel ní olóyè kọ̀ pé bàbá náà wà ní Ìjẹ̀bú Igbó. Kódà a lè máa sọ pé bàbá àbẹ̀wò òkè àgbàlagbà. Do you know what it means pé a ti dé Èkó tán nínú traffic? Tẹ́ bá rántí pé mo sọ pé níjọ́ náà lọ́hùn, Governor Dàpọ̀ Abíọ́dún face one way traffic, àwa ń padà sí a fi máa padà connect lọ, convoy Governor Dàpọ̀ Abíọ́dún bọ̀ báyìí, wọ́n wá sight pé a àbí ká block wọn ni, ká block wọn, ẹ̀ mọ̀ a lè ṣe yẹn náà, governor ló ń bọ̀. Irú àwọn ìjà tó yẹ ká jà nìyẹn tó bá jẹ́ pọ̀ mọ́ àlè Yorùbá ni wá. Bọ̀ ẹ wo bí Dàpọ̀ Abíọ́dún ṣe support olóyè pé tóun bá rí irú èèyàn bíi tolóyè Ìgbòho, kó kọ̀ wá ràn àwọn lọ́wọ́ sódìgbà tó bá sọ pé olóyè, pé tóun bá rí irú èèyàn bíi olóyè Ìgbòho, ṣé àwọn èèyàn bíi olóyè Ìgbòho wà? Olúkálukú wa kógùn síta, àwa la lógùn jù, àwa la ṣe kinní kan jù. But whereas Yorùbá people, wọ́n náà ti kidnap èèyàn nísẹ́yìn, mò ń wá ọmọ Yorùbá tó máa jáde lọ bá wọn ràn wọ́n lọ́wọ́. Ẹ fi olóyè sílẹ̀ lálẹ́. Ó dìgbà tó lóyè bá tún lọ síbẹ̀ nísìn, wọn ní art fíìmù ni, drama ló ń ṣe, poetry ló ń ṣe. How can we be talking like that? Wọ́n náà kidnap àwọn cases kidnap tó wà lórí table mi márùn-ún ni, tí n bá fẹ́ reduce ẹ̀, márùn-ún àfi síta ni for security reasons. Márùn tèmi mọ̀ nìyẹn. Mélòó mélòó ló ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀? So gbogbo ẹ̀yin tẹ́ máa wá ń jáde yẹn, tẹ́ sọ pé ẹ lágbára ju olóyè lọ, ẹ ṣe kinní kan, ẹ nígbà tó ń jà yẹn, ẹ anú òun pè bọn kinní kan, ẹ̀yin ẹ bá wa lọ báwọn Fúlàní, torí ìjọba President Tinubu ó ní anybody tó bá lè ràn àwọn lọ́wọ́, just like bí Dàpọ̀ Abíọ́dún ṣe sọ. So níjọ́ náà lọ́hùn, mo sọ nínú broadcast mi pé Dàpọ̀ Abíọ́dún ń bọ̀ báyìí, àwa náà ń bọ̀ báyìí, bọ̀bọ̀ ṣe site pé Ìgbòho ní olúkálukú dẹ̀ kíra wọn, àwa dẹ̀ lọ àṣẹwà lọ sọ. Kí ni mò ń tẹ̀ láti sọ ni pé bàbá late Ayọ̀ Adébánjọ made it known that ẹ̀yin ẹ máa bá Yorùbá nation tẹ̀ ń ṣe lọ pẹ̀lú bàbá Akíntóyè, orí restructure làwa máa dúró lé lórí, because bàbá yẹn sọ àwọn ọ̀rọ̀ kan fún wa, kò ń ṣe gbogbo ẹ̀ ní máa sọ lórí social media, but he made it known that in tí wọ́n jẹ́ káwọn mọ̀ ni pé tá bá support, ẹ mọ̀ pé governorship ní gbogbo ọ̀rọ̀ President Tinubu nísìn. He was a governor then, but before he became a governor, ó láwọn kankan tí gbogbo wọn ti bára wọn sọ gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà àtàwọn tó fẹ́ ṣe òṣèlú. Èmi ò dẹ̀ sí nínú òṣèlú, àwa ti wà ní London tá à ń fa iṣẹ́ táwọn wá bá ṣe máa survive. But bàbá yẹn jẹ́ kó yé wa pé n tí gbogbo àwọn Yorùbá politicians sọ ni pé tí agbára bá ti dọ́wọ́ àwọn, àwọn máa restructure in tó máa jẹ́ kí gbogbo wa wà okay. But as usual, politician tó bá ti débẹ̀, story mi ni kọ́ ha búrẹ́dì fún yín. Ìgbà yẹn lọ́ máa gbogbo wọn nísìn ti lọ ra brand new, brand new ọ̀kadà, brand new, brand new ẹ̀rọ ọlọ́ta, brand new, brand new kẹ̀kẹ́ napẹ́, wá wá máa ha fún yín, but kò sí dividends of government. A lè máa continue in that lifestyle. Ẹ jẹ́ ká sáré ka lẹ́tà tí bàbá kọ sí President Tinubu. Lẹ́tà yìí was dated May last year. A wà ní 2026. Ẹ ṣé gan ni ẹ̀yin tẹ́ ń fún wa ní gift náà. Thank you so much, every one of you. Ẹ fún wa ní gift, ẹ fún wa ní super chat, ẹ dẹ̀ support wa. Account number wa, ẹ béèrè ẹ̀. Yoruba Self-Determination Movement public letter to His Excellency President Bola Ahmed Tinubu, President of Nigeria, May 2025. Mo kíyàwó mi. Your Excellency, President of Nigeria and most eminent son of Yoruba nation today. Mo sọ fún yín pé bàbá Akíntóyè ẹ Brain tó wà lórí bàbá yẹn, a gbọ́dọ̀ extract as much while he's alive. Mo kí sister mi Doyin. Ah, èèyàn ni woman yẹn. Ṣe rí àwọn ìyá wa kan wà, àwọn sisters wa kan wà, akọ́kọ́ túbọ̀ dúpẹ́ fáwọn ọkọ wọn tọ́tẹ̀ gbà wọ́n láàyè. Sister Doyin yẹn tí mò ń sọ yẹn, I was lucky pé mo pàdé wọn ní Benin Republic pẹ̀lú ìyá wa kan náà tí mo fi dárúkọ. Mo láǹfààní pé mo rí Sister Doyin yẹn, tó bí wáyé pé mo ò tí ì rí ni. The fact that she left everything for the cause of this movement, wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Mo kàn ẹ̀ mọ̀, kò ń ṣe pé ìkan ga jura wọn lọ, but sometimes you just, but Sister Doyin yẹn, ó dúró ti bàbá Akíntóyè bí ìgbà tó yẹ pé ṣẹ̀rí sister kò gbọ́dọ̀ kú. Àwọn èèyàn, another group of people, but there are many people tó yí ká bàbá Akíntóyè tó ń bá bàbá yẹn ṣiṣẹ́. Sister Doyin is one of them. We your people, President Bola Ahmed Tinubu, we your people, àwa ìran ẹ àti wá dé báyìí. Koiki Media náà ti dé báyìí. We need you now more than before. What we need from you is a secured Yoruba land, a prosperous Yoruba land, a Yoruba land that can feed itself and its citizens can become vibrant. While we are still in Nigeria, until we know the solution of what Nigeria next. So make sense then? Mo kí gbogbo alẹ́ nǹkan sí. My name again is Ọláyọmí Kóìkì. Èní ní 17th July 2026. Tá bá lọ wo topic tí èmi mo kọ̀kọ́ topic yẹn lálẹ́, but in tó matter jù ní ọ̀rọ̀ tá à ń sọ nínú ẹ̀. Topic is just a topic. Kókò fi fún yín ní guideline in tá à ń sọ̀rọ̀ lórí. Mo ní moving forward, ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, we must make use of every available option. Gbogbo tó ń bẹ láyìíká wa ní sáà yìí, ní wákàtí ní 2026 títí di àsìkò tí President Tinubu ń bẹ lórí oyè, a gbọ́dọ̀ jàǹfààní ẹ̀, a gbọ́dọ̀ lo àǹfààní ẹ̀ fún ìran Yorùbá. Kò ń ṣe fún èmi nìkan. Look, I live abroad. Abroad ni mo ti gbé all my life. Youth mi, abroad ni mo ti ṣe. 1995 ni mo jáde ní secondary school. Kẹ́ gbọ́ mi dáadáa, kò ń ṣe tá a fi ń boast. 1998 ni mo wọ London, and for the first 15 years tí mo fi wọ London, mo wà Nàìjíríà. Ọ̀rọ̀ immigration ni a lè wá allow káwọn àwọn tàtọ̀ wọ́n rìn kọ́ wá ń wọlé, wọ́n ń jí wa gbé. Bí mo ṣe ń sọ̀rọ̀ lálẹ́ yìí, Ọlọ́fin Online Radio ń sọ fún wa pé wọ́n tún ti jíyàn gbé ní Ìsẹ́yìn. Ìjọ́ wo la máa ṣe gbogbo yẹn dà? Ìjọ́ la fi ṣe gbogbo yẹn dà? So tá a bá ń sunkún, a máa ríran. So kò ń ṣe pé àmọ́ tó ń lọ tẹ́lẹ̀ láàfin support President Tinubu, kò ń ṣe pé adíjú tán, but a ní jókòó káwọn tàtọ̀hún rìn àtàwọn tinúlé. Ṣe rò pé mo wà against the brother mi Adéyínká Grandson? Gbogbo tó ń sọ ni, I was not against him because fact ló ń sọ, but ọ̀nà tí gbogbo wa gbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀nà táwa gbà pẹ̀lú bàbá Akíntóyè, ọ̀nà tó dání. Ìyẹn ni a ṣe ń sọ nísìnyí pé moving forward, ìtẹ̀síwájú, we must make use of every, ẹ lọ wo word yẹn, every, ẹ lọ wo meaning ẹ, ẹ lọ wo meaning ẹ, every available options with President Tinubu for a better Yoruba land. YouTube yẹn ò fún mi láyè láti kọ land yẹn tán torí ó ti full, but for a better Yoruba land. Is that not what we nǹkan tá à ń fẹ́ kọ́ nìyẹn? Ọlọ́run bá wa gbé Adéyínká Grandson jáde.
Níbi tó wà ní London, níbi tó fi sí. London ṣe ibi tó dàbí pé tó bá fìyàn sínú ibì kan tó wà níbẹ̀, tásìkò bá tó wà tún jáde, wà dẹ̀ tún máa bá tiẹ̀ lọ. So let us not say, "Ah, Koiki, ṣe ẹ̀ wá rí tẹ́lẹ̀ ní àrí àrí tẹ́lẹ̀" ni bàbá Akíntóyè ṣe kọ lẹ́tà yìí sí President Tinubu, tó sọ pé public letter to His Excellency President Bola Ahmed Tinubu, President of Nigeria, May 25th, 2025, only one year ago. A ṣe wà ní July. May tó lọ yìí, ní oṣù 2 tó lọ sẹ́yìn yìí, oṣù kan àtààbọ̀ tẹ́ ní ló ṣẹ̀pọ̀dún kan. Buhari la kọ sí, kò dá wa lóhùn, torí Buhari ọmọ Fúlàní ni tó lọ import gbogbo Fúlàní wọlé. Wọn ní license, wọn ní visa, wọ́n dẹ̀ wọlé. Àwọn governor ti northerners, àwọn wá ń fi owó Federal Republic of Nigeria, wọ́n fi ń fund terrorism lókè ọ̀yà lọ́hùn. Ẹ wá expect pé gbogbo wọn máa align pẹ̀lú President Tinubu? Ẹ̀gbọ́n tẹ́rùfàì sọ ni, El-Rufai náà wọ́n tap government telephone. Níbo ló ti ń ṣe yẹn? Ó dẹ̀ sọ yẹn lórí Channels Television ní live. Mélòó ló ti ń ṣe bẹ́ẹ̀? Because wọ́n believe pé àwọn ṣì ní, àwọn wà ní power, even though pé President Tinubu ni president. Ìyẹn ni wọ́n fẹ́ jẹ́ kí President Tinubu rí àṣeyọrí kankan ṣe. Ọ̀rọ̀ pé lọ yáwó, ìyẹn kọ́ là ń sọ nísìn. We are talking about the deeper part of the structure of Nigeria, because they destroy President Tinubu government. Ẹ rò pé àmọ́ yẹn tẹ́lẹ̀, kò ṣe pé àmọ́ yẹn, but a lè gbé Yorùbá nation dání ká tún máa sọ yẹn. Ìyẹn ni gbogbo wa ṣe wà ní different way. Àwọn tó ń sọ yẹn, do we attack them? A attack wọn. Ṣé ẹ̀rí tí mo ever attack bàbá Adébánjọ? Èmi mọ tí bàbá Adébánjọ bá wa sọ pẹ̀lú àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tá a lè máa sọ orúkọ wọn fún yín. Tọ́ni yes, intention yẹn right. Ṣé níjọ́ wo la ti rí IG tó jẹ́ Yorùbá? Ṣé rántí pé olóyè ti sọ̀rọ̀ yẹn ní 2021 pé ìjọ ẹ bá rí IG tó jẹ́ ọmọ Yorùbá? Ṣé nísìn ààrẹ IG tó ti jẹ́ ọmọ Yorùbá bíi méjì tó ti ìkan ló lọ lọ́wọ́lọ́wọ́ nísìn, bàbá wa Dísù, ó dẹ̀ máa lo bẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́. But àwọn pé tí President Tinubu bá lọ ṣe tán, tí wọ́n ṣe tó yẹ kó tọ́ tó yẹ, wá yọ Dísù, wá tún wẹ́ lómi sí. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Bàbá mi David Adégòkè, mo kí gbogbo yín, ẹ káàbọ̀. Mo ní gbà yín lásìkò púpọ̀ lálẹ́. Mo kàn fẹ́ ra yan díẹ̀díẹ̀ ní tí mo fẹ́ kó pé 1 hour gan bẹ́ẹ̀ bá mi pín ètò yẹn. So ìtí bàbá kọ sí President Tinubu ni pé we, àwọn èèyàn ẹ, we your people, we your people, kinsmen, àwa ìran ẹ, representing millions of Yoruba people in Yoruba land in Nigeria and Yoruba diaspora across the world, have the honor to address this letter to you. We hope and pray that it meets you in good health and high spirit. We write it to bring to your attention and seek your intervention over some concerns of Yoruba people. Ṣé President Tinubu ò dá wa lóhùn lórí concern wa nípa ti gbowó? Ta lẹni tí wọ́n ń dárúkọ káàkiri gbogbo Nàìjíríà lé ní nísìn nípa pé tó bá dárúkọ pé Fúlàní báyìí, gbogbo wọn yàgbẹ́ sára? Is that not more than enough? Ṣé President Tinubu ò dáhùn fún concern wa? Mo kàn ń béèrè ni o. Empire ní President Tinubu should use his tenure to recreate Yoruba land. Mo kí bàbá wa Emmanuel Ọlárẹ̀wájú, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. So what we are saying is that nobody should come and say, "Ah, ṣé onísìnlẹ̀ṣẹ̀ wá rí àrí tẹ́lẹ̀?" But I will not even go further. Kákọ̀ dúró lórí concern, concerns. Mo kí yàrá Comfort Ológunjà, mo kí gbogbo ìyá dáadáa. Abdulateef, mo kí ẹ, mo kí gbogbo èèyàn ọmọlé kéwú. Má jàjẹ́ ẹ̀sìn, mo ti sọ fún ẹ, fẹ̀sẹ̀ lẹ́sìn sílẹ̀. Mẹ́tẹ̀ẹ̀ta lèmi ṣe ń tèmi. Èmi mú ṣẹ̀ṣẹ̀ dání, mo fi sílẹ̀ lọ́rùn. Mo mú àwọn kérúbù dání, mo fẹ́ràn wọn. Mo mú Christian dání, mo dẹ̀ mú mùsùlùmí dání. Ibẹ̀ lọ kúkú bí mi sí, ibẹ̀ nìyá mi wà tó fi jáde láyé. Kọ́lọ́ máa fọ̀run kí àlàjá. So what we are saying tonight, we are not going to be saying This again, ah, we are just putting it on record. Kò sí gbogbo tí wọ́n ṣé kí Ìgbò gbalẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́ bó ṣe fẹ́ gbà ní. So ẹ̀yin expect pé inú mi máa dùn tí Peter Obi bá gba Èkó mọ́ wa lọ́wọ́? Mò ń béèrè ni o. Àwọn kan wá ní wọ́n rí gẹ̀ nígbà yẹn ni wọ́n ṣe kinní kan ni wọ́n dàrú ni. No, kọ́ fi sílẹ̀ kó gbà mọ́ wa lọ́wọ́. I pity gbogbo àwọn ọmọ Yorùbá tó ń support Obidient. Ẹ̀yin tí ẹ ti waste ara yín dànù, ẹ ti waste ara yín dànù. Lóòótọ́, we are one Nigeria, but a bá ń sunkún, a máa ríran. Àwọn ò ní jókòó kí Fúlàní gbalẹ̀ mọ́ wa lọ́wọ́, àní jókòó kí Ìgbò gbalẹ̀ mọ́ wa lọ́wọ́, àní jókòó kí Haúsá gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Kódà àwọn foreigners, àti tí President Tinubu bá ṣe lọ́wọ́lọ́wọ́, àti tí wọ́n fẹ́ bá ṣe, àti tọ́ni bá ṣe, ànígbà àdẹ̀ ní dúró kí David Lammy sọ fún wa pé Nigeria will be a better place by 2075. Túẹ́, irọ́ ló pa, ó ṣèwọ̀. Mo kí ẹ Azeez, gbogbo Miami, mo pè lórí fídíò call lọ́sàn-án. Mo kí olóyè ọmọdé yẹmọ Ìgbòho ṣá. Mo kí gbogbo ẹ̀yin ìyá alálùbáríkà. Ẹ jẹ́ ká fi sílẹ̀ lálẹ́ ìbáyìí. Wọ́n ní ṣókí lọ́bẹ̀ oge, tó bá dénú ẹ̀ kó dodindi. Ìtó bá wọn olúkálukú ni kó yọ nínú ẹ̀. Èmi dúró pẹ̀lú President Tinubu. Àìrẹ̀ tí bẹ̀rẹ̀ àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Ìtó bá wọn olúkálukú ni kó sọ. Àwa mo dúró, èmi ní personally. Ìgbòho ti dúró, èmi dúró. Bẹ́ẹ̀ bá fẹ́ dúró, fine. Bẹ́ẹ̀ fẹ́ dúró, kẹ́ má dúró. But ní 2027, Igbo kankan ò gbọ́dọ̀ win any part of Yorùbá land, especially Lagos tó fẹ́ gbà mọ́ wa lọ́wọ́. A máa mú kan lẹ̀, gbogbo àjọ máa mú kan sílẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Ọmọ Yorùbá làwà, ọmọ Èkó gidi. Ìyá tẹ̀rín kọ́lọ́n bá ń fọ̀rún kẹ báwọn ṣe ń jayé nìyẹn. Picture yóò ń ṣe picture 21st century o. This is my late mother tẹ́ ń wò yìí. Bó ṣe ń múra leléyìí o. Tí bàbá mi náà wà ń bẹ̀ o, òun lélẹ̀ tẹ́ ń wò yìí. Sórí sányán gidi, sórí góòlù lọ́rùn ẹ̀, sórí báàgì. Kó tó bí mi ní 1978 nìyá mi ti ń wá sí London. Ìyàwó mi dẹ̀ ti ní kí n má lo èdè bomb bastard mọ́, kí n fi sílẹ̀. Nígbà tó máa bí last born wa Tòkunbọ̀ sí London, £80 a night ni ìyá dáadáa yìí san. Ọkọ ẹ̀ ló fún lówó. Kó má dà pé bàbá nìkan ni, ìyá nìkan là ń ṣò àṣò bàbá. Kò wo bàbá mi dáadáa. I am proud of my father and I'm sure he's proud of me today. Mo ń ṣọmọ alẹ́ Yorùbá o. Sórí Ìjẹ̀bú Òde ọ̀gá, sórí bó ṣe dúró dáadáa. The only thing ni pé mo rí bàbá yìí sójú rí. Ọmọ kékeré ni mí nígbà tí bàbá yìí kú tó jáde láyé, but ó jayé tó fi kú ni. So kò ń sọ̀rọ̀ ẹ àwọn ọmọ àná tó ṣe tọ̀hún. No, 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 àwọn ń ṣe tọ̀hún rìn o. We are well learned and well exposed. Gbogbo àwọn ọmọ bàbá mi pátápátá, èyí tó ń bẹ Canada wà ń bẹ o. Lóko mayor of Reading ni máa ń pè ó, wà ní Reading. Àwọn tó wà Nàìjíríà sí wà Nàìjíríà, kọ́lọ̀ wà pẹ̀lú gbogbo wa. Kò dẹ́ ń ṣètò kúnbọ̀ nìkan lọ bí sí London. Ọba kan mi kan wà London báyìí nísìn, London lọ bí òun náà sí. Bàbá mi lẹ́wọ̀ yẹn o, Alhaji Mojidi Tayo Koiki tí Ebenezer Obey kì Constant Star, òun ló ń wò lójú yìí. Torí bó ṣe rí, bó ṣe jẹ́ kí gbogbo wa náà rí nìyẹn. But àwọn olórí burúkú West lọ sọ gbogbo wa di tá à ń sá káàkiri bí ẹṣin oníwò nímọ̀, àti tó sọnù àti tó sọnù. So mo kí gbogbo alẹ́ nǹkan sí. On your mandate we stand. Jagaban second term. Ẹni tó bá fẹ́ ẹ̀hẹ́n problem tí nìyẹn, we don't care. Mo kí gbogbo èèyàn dáadáa. Orúkọ mi ní Ọláyọmí Kóìkì. Èmi sì ní last man standing lórí ìrìnàjò tá a gbé dání. A tún máa pàdé. Má má fàyè sílẹ̀. Mo ní lọ́wọ́lọ́wọ́ mo ń take care family ni priority mi nìyẹn, but priority mi sì ni pé Yorùbá land will be great. Thank you so much and God bless you all. Oran ayọ̀ la máa sùn o. Bye for now.